Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ ti ní kẹ́bí Mohbad lọ́ọ́ ṣàyẹ̀wò òkú ọmọ wọn níbi tó bá nífẹ̀ẹ́ sí. Adájọ́ ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ nípa ikú olóògbé Ìléríolúwà Lọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ti ní káwọn ẹbí olóògbé náà lọ́ọ́ ṣàyẹ̀wò sókùú ọmọ wọn níbi yòówù tí wọ́n bá nífẹ̀ẹ́ sí nígbà kejì. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 yìí ni adájọ́ gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ nípa ikú olóògbé náà. Ìdájọ́ ọ̀hún wáyé látàrí bí àwọn aráàlú àti olólùfẹ́ olóògbé náà ti ń fẹ̀hónú hàn lórí àbájáde èsì àyẹ̀wò tíjọba ìpínlẹ̀ Èkó làwọn ṣe sí òkú ọ̀hún. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tó kọjá lọ ni olóògbé náà kú ní ẹni ọdún 27. Nítorí pé ikú rẹ̀ rú àwọn aráàlú lójú tí àwọn olólùfẹ́ rẹ̀ ń ṣèwọ́de nípa ikú náà ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó rán àwọn aláṣẹ iléèwòsàn ìjọba ìpínlẹ̀ náà, Lagos State University Teaching Hospital (LASUTH), lọ hú òkú olóògbé náà lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 fún àyẹ̀wò lórí ohun tó pa á. Àbájáde èsì àyẹ̀wò tíjọba sọ lọ́jọ́ 16 oṣù kẹfà ọdún yìí níbi tí wọn kò ti lè fìdí ohun tó pa á múlẹ̀ kò tẹ́ àwọn aráàlú àtàwọn ẹbí olóògbé náà lọ́rùn. Wọ́n sì ń béèrè pé kí ìjọba gba àwọn láàyè láti lọ́ọ́ ṣàyẹ̀wò òkú ọmọkùnrin olórin yìí níléèwòsàn tó bá wu àwọn. Ilé-ẹjọ́ náà ní níwọ̀n ìgbà tí àyẹ̀wò tíjọba ìpínlẹ̀ Èkó ṣe kò fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tó pa olóògbé náà nìyí, káwọn ẹbí lọ́ọ́ ṣàyẹ̀wò sókùú ọmọ wọn níbi tó bá wù wọ́n. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní ẹbí olóògbé náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn aráàlú gbogbo tí wọ́n dúró tì wọ́n látìgbà tí Mohbad ti kú. Wọ́n ní adájọ́ tó ń gbọ́ ẹjọ́ nípa ikú olóògbé náà ti fààyè gba àwọn láti lọ́ọ́ ṣàyẹ̀wò ikú rẹ̀ níbikíbi tí ó bá wù wọ́n báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.